Káàbọ̀ sí kíláàsì ti èní. Nínú kíláàsì ti èní, a máa sọ̀rọ̀ nípa oríṣiríṣi trader tí a ní nínú ọjà forex tàbí crypto. Ṣé rí abala tí a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn trader ni wọn ò tí mọ bí ó yẹ kán ṣe máa lò ó, tàbí àwọn míì gan wọn ò tí mọ̀ wúlò irú trader oríṣiríṣi tí ó wà. Òun lẹ ṣe máa rí pé nígbà míì tá a bá ṣe rírà, tá a bá ṣe títà, a máa rí pé a wà nínú èrè, ṣùgbọ́n lójijì a kàn dédé pàdánù èrè tí a ní, a tún sọ owó nù. Bẹ́ẹ̀ ni, tá a bá ti lè mọ types of traders tí a jẹ́, eléyìí á máa sọ fún wa bí a ṣe lè pẹ́ sínú ọjà, ṣé ká tètè jáde ni tàbí ṣé ká ṣe sùúrù díẹ̀ sí, tàbí ṣé ká fi ọjà wa lẹ̀ fún bí ọjọ́ kan tàbí bí ọ̀sẹ̀ mélòó kan. Bẹ́ẹ̀ ni, abala tí a wà yìí ni a ti máa sọ nípa types of traders, oríṣiríṣi àwọn trader tí wọ́n ṣe rírà, tí wọ́n ṣe títà nínú ọjà forex tàbí crypto. Tí àwọn ètò tí ẹ ń wò yìí tí ó bá wù yín, tẹ́ bá nífẹ̀ẹ́ sí láti máa rí wò sí ní ojú àwòrán yín, ẹ jọ̀ọ́ ẹ tẹ̀lé wa, ẹ bá wa pín fọ́nrán yìí, ẹ bá wa comment sílẹ̀ pé ìmọ̀ ṣe kókó. Fẹ́yìn tó jẹ́ pé ẹ̀ ń wá broker tí ẹ máa máa lò fún forex trading tàbí cryptocurrency trading tí wọ́n jẹ́ olótìtọ́, tó jẹ́ pé wọ́n ṣe é fẹ̀yìntì, ẹ wo link tí a fi sí abẹ́ fídíò yìí. Tẹ́yìn ò bá lè tẹ brokers link yẹn, ẹ comment broker registration, autoresponder wa máa dá yín lóhùn. Fẹ́yìn tó jẹ́ pé ẹ̀ ń wá free trading signals community, ẹ tẹ free trading signals community link tí ó wà ní abẹ́ fídíò yìí. Fẹ́yìn tó jẹ́ pé ẹ wá lè tẹ free trading signals link yìí, ẹ comment free trading signal, autoresponder wa máa dá yín lóhùn. Fẹ́yìn tó jẹ́ pé ẹ wá fẹ́ wọlé fún ètò ẹ̀kọ́, ẹ fẹ́ kọ́ bí ẹ ṣe máa pẹja fún ara yín nínú ọjà forex tàbí crypto, ẹ comment mentorship tàbí kẹ́ wo mentorship link tí a fi sí abẹ́ fídíò yìí. Ẹ ṣé. Ní báyìí, jẹ́ ká tẹ̀síwájú. Ṣé rí, oríṣi trader bíi márùn-ún ni a ní, ṣùgbọ́n ní abẹ́ technical analysis, a máa mẹ́nu bà mẹ́rin. Kí ni mo sọ? Oríṣi trader márùn-ún ni a ní, ṣùgbọ́n ní abẹ́ technical, a máa mẹ́nu bà mẹ́rin. Màá sọ ẹlẹ́karùn-ún náà fún yín náà. Ṣé ẹlẹ́karùn-ún ni à ń pè ní news trading. Ṣé rí, news trading tàbí fundamental trader, wọ́n yàtọ̀ sí technical trader. Fẹ́yìn tó jẹ́ pé ẹ tí mọ̀ yàtọ̀ tó wà ní àárín technical trader àti fundamental trader, ẹ wọlé fún ètò ẹ̀kọ́ níléèwé Chart Empire Trading Academy. Ẹ lè pè wá sórí +234 90 60 20 12 55. Ẹ lè chat wa ní WhatsApp tàbí Telegram. Ẹ jọ̀ọ́, àwọn tó fẹ́ wọlé fún ètò ẹ̀kọ́ nìkan ni kí wọ́n pè wá tàbí kí wọ́n chat wa up. A kì í fààyè sílẹ̀ fún ìbéèrè kí ìbéèrè tó bá yàtọ̀ wípé mo fẹ́ wọlé fún ètò ẹ̀kọ́. Ẹ ṣé. Ṣé wá rí types of traders? Ní alákọ̀ọ́kọ́, a ní àwọn trader tá ń pè ní scalper. Tá bá ní èèyàn jẹ́ scalper, àwọn tí wọ́n scalp. Irú àwọn trader yẹn ni pé wọn ò fẹ́ máa pẹ́ nínú ọjà, kíákíá wọ́n ti wọlé, kíákíá wọ́n ti jáde. Bẹ́ẹ̀ ni, irú àwọn trader yìí, àkókò tí ó ga jù fún wọn ní wákàtí 4. Ní orí àkókò yìí ni à ń pè ní bias. Eléyìí ló máa sọ fún wọn ìpinnu tó yẹ kí wọ́n ṣe nínú ọjà, ṣé kí wọ́n máa tà lọ sí ìsàlẹ̀ ni tàbí ṣé kí wọ́n máa rà lọ sí òkè. Ìyẹn ni 4 hour chart. 4 hour. Tí wọ́n bá ti wá wo wákàtí 4, wọ́n máa wá wò lọ sórí àkókò tí ó kéré sí, wọ́n á lọ sí wákàtí kan, 1 hour. Ṣé rí orí 1 hour yìí ni wọ́n ti máa fa key level wọn, support àti resistance wọn. Wọ́n tún wá lọ sí 15 minutes. Ṣé rí 15 minutes yìí, òun ni market structure. Ìyẹn ni ọ̀nà tí ọjà ń gbà láti débi tí ó fẹ́ lọ. Ṣé wá rí 5 minutes tí ó tẹ̀lé, òun ni à ń pè ní entry time frame wọn. Now, eléyìí tó tẹ̀lé ni à ń pè ní day trader, day trading, day trader, day trader. Ṣe rí day trader yìí, gẹ́gẹ́ bí a ṣe gbọ́, day, ọjọ́, trader tó jẹ́ pé ní àárín ọjọ́ kan, gbogbo ìpinnu tí wọ́n bá ṣe nínú ọjà, ó gbúdọ̀ wá sí ìmúparí. Ṣe wá rí ìyàtọ̀ tó wà ní àárín day trader àti scalper ni pé scalper, wọn ń pẹ́ jù nínú ọjà, ó pẹ́ jù àìrú ẹ̀ rí, kò gbúdọ̀ kọjá wákàtí 1 sí wákàtí 4. Tó bá ti ń kọjá bí wákàtí 4 sí wákàtí 1 tàbí wákàtí 4, wọ́n ti ń lọ fún day trading nìyẹn. Ṣé wá rí àwọn day trader, wọ́n máa bẹ̀rẹ̀ àtúpalẹ̀ wọn ní àti orí àkókò tí ó ga jùlọ tó jẹ́ day chart, ní àkókò ọjọ́ kan, day chart. Ìyẹn àwọn scalper, wọ́n máa bẹ̀rẹ̀ àtúpalẹ̀ wọn ní àtòrí wákàtí 4. Ṣé wá rí tí wọ́n bá ṣe ń lọ, wọ́n á lọ sí orí wákàtí 4. Wákàtí 4 tí ó tẹ̀lé ní ibi tán ti máa fa key level, support àti resistance. Fẹ́yìn tó jẹ́ pé ẹ mọ̀ kan tí support àti resistance túmọ̀ sí, ẹ jọ ẹ lọ sí orí YouTube channel wa, kẹ́ wá Yorùbá Trading Academy Chart Empire. Kí ni mo pè é? Yorùbá Trading Academy Chart Empire.
Ẹ máa rí fídíò ní orí support and resistance. Mo sọ̀rọ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ ní orí support and resistance. Ẹ tún lè wọlé náà fún ètò ẹ̀kọ́ níléèwé Chart Empire Trading Academy, +234 9060201255. Ẹ lè chat wa ní WhatsApp tàbí Telegram. Now, tí wọ́n bá ti fa support àti resistance wọn, wọ́n máa lọ sí orí àkókò tó tẹ̀lé tó jẹ́ 1 hour chart. Ṣẹ́rí 1 hour chart yìí ni wọ́n ti máa wọ market structure, ìyẹn ipasẹ̀ tí ọjà ń gbà lọ. Níbo ni ọjà ń lọ? Ṣó ń ṣàn lọ sí òkè ni tàbó ń ṣàn lọ sí ìsàlẹ̀? Tí wọ́n bá ti wá wo 1 hour tán, wọ́n á lọ sórí 15 minute chart láti ṣe ìpinnu bóyá wọ́n fẹ́ rà tàbí wọ́n fẹ́ tà, ìyẹn àsìkò tán ti máa wọlé tàbí tán ti máa jáde, bóyá wọ́n fẹ́ wọlé, ìyẹn àsìkò tán ti máa ṣe rírà tàbí títà. Ṣe wá rí ìyàtọ̀ tó wà ńbẹ̀ ni pé olúkálukú ló ní àkókò tiẹ̀. Fún àpẹẹrẹ, èèyàn tó fẹ́ scalp, 5 minutes láti lọ ṣe kíni, láti lọ ṣe rírà, kò dẹ̀ ní pẹ́ nú ọjà. Ó pẹ́ jù, wákàtí kan yẹ kó jáde. Ó dàgbà, ẹlòmíì máa ń jáde láàrin 15 minutes. Ìyẹn wá ní í ṣe pẹ̀lú bí ọjà bá ṣe ètè rìn sí. Ṣe wá rí àwọn day trader, tó di pé wákàtí kan pé, tó di pé ọjọ́ kan pé nínú ọjà, wọ́n ní láti jáde. Ìyẹn túmọ̀ sí pé tí wọ́n bá ṣe ń ṣe rírà títà lọ, tó di pé ọjà wá sí ìmúparí, wọ́n ní láti jáde. Àsìkò tí a wà báyìí, forex market ní orílẹ̀-èdè Nàìjíríà, ó máa ń wá sí ìmúparí ní aago 10 alẹ́. Nígbà kan sẹ́yìn ló jẹ́ aago 11 alẹ́. Ó máa ń yí bẹ́ẹ̀ ní àsìkò daylight savings lóríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. Ṣé wá rí, tá a bá tún wá tẹ̀síwájú, àtúwá ní àwọn tó à ń pè ní swing trader. Àwọn swing trader, ṣe rí àwọn swing trader wọ̀nyí, àwọn yìí wọ́n lè pẹ́ nínú ọjà kọjá ọjọ́ kan tàbí bí ọ̀sẹ̀ mélòó kan. Ṣe rí àwọn trader wọ̀nyí, wọ́n máa ń pẹ́ nínú ọjà dáadáa kọjá ju àwọn day trader. Ṣe rí, wọ́n máa bẹ̀rẹ̀ àtúpalẹ̀ wọn nínú àkókò ọ̀sẹ̀, ìyẹn time frame week, ìyẹn ni bias wọn. Nǹkan tó bá ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tí ó bá kọjá ni wọ́n máa fi ṣèpinnu. Ṣe wá rí àwọn day trader, nǹkan tó bá ṣẹlẹ̀ ní àná ni wọ́n máa fi ṣèpinnu. Ṣe wá rí àwọn 4 hour chart tó jẹ́ scalper, nǹkan tó bá ṣẹlẹ̀ níbi wákàtí 4 sẹ́yìn ni wọ́n máa fi ṣèpinnu. So àwọn swing trader, tí ọ̀sẹ̀ tí ó kọjá tó bá jẹ́ buy buy, ọ̀sẹ̀ tó tẹ̀lé wọ́n máa wá buy buy ni. Tó bá jẹ́ sell sell ní ọ̀sẹ̀ tó kọjá, ọ̀sẹ̀ tó tẹ̀lé wọ́n máa wá sell sell, àfi tí sell tàbí buy yẹn tó bá ti ń bọ́ sí demand supply tàbí support resistance ní orí chart. Fẹ́yìn tó yẹ pé àwọn kan yóò ti yé yín, ẹ wọlé fún ètò ẹ̀kọ́. Ṣé wá rí, wọ́n máa lọ sí àkókò day chart láti wá key level, support and resistance. Ṣe rí support and resistance tí à ń sọ yìí, òun ló máa ń sọ fún wa ibi tí àwọn tó ń rà tó máa ti dúró tàbí àwọn tó ń tà tó máa ti dúró nínú ọjà. Bẹ́ẹ̀ ni, à á tẹ̀síwájú. Ṣé wá rí, wọ́n lọ sí orí wákàtí 4. Orí wákàtí 4 ni wọ́n ti máa wo ipasẹ̀ tí ọjà ń bá lọ. Ṣé ó ń ṣàn lọ sí ìsàlẹ̀ ni tàbí ó ń ṣàn lọ sí òkè? Kò ṣe pé àwọn lè wo ipasẹ̀ tí ọjà ń bá lọ ní orí àkókò tí ó ga jùlọ, ṣùgbọ́n ó máa nira láti lè rí dáadáa. Ṣùgbọ́n tó máa lọ sórí àkókò kékeré, wọ́n máa rí ipasẹ̀ yẹn bí ó ṣe ń lọ, ó ń lọ sókè ni tàbí ń lọ sí ìsàlẹ̀. Ṣùgbọ́n àkókò tí ó ga yìí, wọ́n máa ṣe àkójọpọ̀ gbogbo ẹ̀ papọ̀ sí ojú kan ni. Eléyìí kàn dáa pé tá a bá fẹ́ ṣe àkójọ papọ̀ kan tó ti ń lọ ní orí àkókò kékeré. Tá a bá tún wá tẹ̀síwájú, níbo náà ti máa wọlé? Wọ́n máa sọ pé okay o, wọ́n fẹ́ wọlé ní wákàtí kan, ìyẹn 1 hour ni wọ́n máa fi wọlé. Ìyẹn túmọ̀ sí pé wákàtí kan ni wọ́n máa fi ń wọlé, àkókò wákàtí kan ni wọ́n máa fi ń wọlé. Ṣe rí, tá a bá tún wá tẹ̀síwájú náà, a tún wá ní àwọn tó jẹ́ pé à ń pè ní position trader. Àwọn eléyìí ní bí bàbá technical, wọ́n máa ń pẹ́ nú ọjà. Position trader, ṣe rí àwọn trader wọ̀nyí, wọn ò ṣòwò pé torí pé ebi ń pa wọ́n tàbí wọ́n fẹ́ sanwó iléèwé ọmọ tàbí wọ́n fẹ́ ra ilẹ̀, wọ́n fẹ́ rárá. Wọ́n ti ní owó jaburata. Irú àwọn bíi báǹkì ìfowópamọ́sí, àwọn big organization, àwọn company, àwọn hedge company. Ó máa ń yani lẹ́nu tá a bá gbọ́ ní ọwọ́ àwọn èèyàn tàbí tá a bá gbọ́ ní ẹnu àwọn èèyàn wípé forex ṣe ọjà jìbìtì ní, crypto ọjà òkùnkùn ní, forex ọjà òkùnkùn ní. Rárá, àwọn báǹkì náà wọ́n ń ṣe forex, àwọn báǹkì wọ́n ń ṣe gbogbo ìdókòwò wọ̀nyí. Position trading ní àwọn banks, abẹ́ position trading ni wọ́n wà. Tí forex bá jẹ́ ọjà òkùnkùn tàbí ọjà jìbìtì tàbí crypto tó jẹ́ ọjà jìbìtì, ọjà òkùnkùn, báǹkì náà ní máa kópa níbẹ̀. Tí stock bá jẹ́ ọjà òkùnkùn, báǹkì ò ní máa kópa níbẹ̀. Bẹ́ẹ̀ ni forex tó bá jẹ́ ọjà òkùnkùn, àwọn ìjọba orílẹ̀-èdè ò ní máa ra owó orílẹ̀-èdè míì pamọ́. Bẹ́ẹ̀ ni, forex ò kì í ṣe ọjà òkùnkùn. Àwọn èèyàn gangan ni wọ́n fẹ́ fi ọkàn òkùnkùn wọlé tí wọ́n lọ wá ìmọ̀ lọ. Nítorí náà, ẹ jọ̀ọ́, ẹ wá ìmọ̀ lọ. Ẹ lè wá ìmọ̀ wá sí iléèwé Chart Empire Trading Academy. Ẹ lè pè wá sí orí +234 9060201255 tàbí kẹ́ chat wa ní WhatsApp tàbí Telegram. Ẹ jọ̀ọ́, àwọn tó fẹ́ wọlé fún ètò ẹ̀kọ́ nìkan ni kí wọ́n pè wá o. Níbikíbi tẹ́ bá wà ní orígun mẹ́rin àgbáyé, ẹ lè darapọ̀ mọ́ wa. Distance is not a barrier. Gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ, àwọn position trader, orí àkókò oṣù ni wọ́n ti máa kọ́kọ́ bẹ̀rẹ̀. Kí ló ṣẹlẹ̀ ní oṣù tí ó kọjá? Ṣé oṣù tí ó kọjá, ṣáwọn èèyàn ń rà ni tàbí àwọn èèyàn ń tà? Àwọn swing trader, kí ni àkókò tó ga jù fún wọn? Week chart. Kí ló ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá? Àwọn position, àwọn bank, àwọn iléeṣẹ́ ńláńlá, kí ló ṣẹlẹ̀ ní oṣù tí ó kọjá? Nǹkan tí wọ́n máa wò nìyẹn. Tí wọ́n bá ti wá wò tán, wọ́n wá lọ sí orí àkókò ti week, ìyẹn weekly chart, àkókò tí ọ̀sẹ̀. Wọ́n wá fa key level wọn tí à ń pè ní support àti resistance. Níbo ni àwọn tó rà ti dá dúró? Àwọn tó ń tà, níbo ni wọ́n ti dá dúró ní orí àkókò tí ọ̀sẹ̀? Wọ́n lọ wò ó ńbẹ̀. Wọ́n tún wá tẹ̀síwájú lọ sí kan tá à ń pè ní day chart. Ṣé rí day chart ni wọ́n ti fẹ́ wo ipasẹ̀ tí ọjà ń bá lọ sí òkè tàbí ìsàlẹ̀. Ṣó ń ṣe òkè tó ga ju òkè lọ ni, tàbí abẹ́ tó ga sí ti tẹ́lẹ̀ lọ, tàbí òkè tó ń kúrú sí ti tẹ́lẹ̀ lọ, tàbí abẹ́ tó ń jìn ju ti tẹ́lẹ̀ lọ? Bẹ́ẹ̀ ni, àwọn nǹkan tó fẹ́ lọ wò ní ìyẹn ní market structure. Tó máa ti wò tán, tó máa ti mọ ibi tí ọjà ń lọ, wọ́n á lọ sórí wákàtí 4. Àkókò wákàtí 4 ni wọ́n ti máa wọlé fún rírà, títà. Bẹ́ẹ̀ ni, tá a bá ṣàfẹ́ ṣe títà rírà nínú ọjà, láàárín ọjọ́ kan náà ni a máa ṣe. Bẹ́ẹ̀ ni, so àwọn àkókò wọ̀nyí bí wọ́n ṣe ń lò ní. So tá a bá wo àkókò tí ó ga jùlọ, òun là ń pè ní bias. Bias, kí ló ń ṣẹlẹ̀ nínú ọjà? Tá a bá kó ojú ẹ̀ jọ papọ̀, ṣé ó ń bullish ni tàbí ó ń bearish? Tá a bá wo eléyìí tó tẹ̀lé, òun ni à ń pè ní key level. Tá a bá nìkan jẹ́ key level, ìyẹn ní support tàbí resistance. Níbo ni àwọn tó ń rà tí wọ́n ti dẹ́kun iṣẹ́ dúró, tàbí àwọn tó ń tà, níbo ni ó ti rẹ̀ wọ́n tó ti dẹ́kun iṣẹ́ dúró? Bẹ́ẹ̀ ni, tá a bá ń sọ nípa eléyìí tó tẹ̀lé, òun ni market structure, tá a máa abbreviate ẹ̀ sí MS. Ipasẹ̀ wo ni ọ̀nà ń gbà, ni ọjà ń gbà? Ṣọ́nà tó tóró ni tàbí ọ̀nà tó lọ́kọ́lọ́kọ́lọ́? Ṣọ́nà tó lọ́kọ́lọ́kọ́lọ́ lọ sísàlẹ̀ ni tàbí tó lọ́kọ́lọ́kọ́lọ́ lọ sí òkè? Báwo ló ṣe gùn sí? Báwo ló ṣe straight sí? Báwo ni ó ṣe wọ́ sí? Àwọn nǹkan tí a máa ń wò ní abẹ́ market structure ní. Ṣé wàá rí èyí tó gbẹ̀yìn ní entry time frame tá a ti máa ń ṣe rírà tàbí títà nínú ọjà. So eléyìí ló máa sọ fún wa bí a ṣe máa pẹ́ sínú ọjà, bí àtúpalẹ̀ wa bá ṣe máa farabalẹ̀ sí. Àwọn tó bá ń scalp kíákíá, wọ́n fẹ́ tètè wọlé. Àwọn tó bá ń day trade, wọ́n máa ṣe sùúrù díẹ̀. Àwọn tó bá ń ṣe swing trade, wọ́n máa ní sùúrù dáadáa, wọ́n máa dúró dáadáa láti lè rí trade. Nígbà míì, wọ́n lè má rí trade ní ọ̀sẹ̀. Àwọn tó máa jẹ́ position trader, àwọn wọ̀nyí gangan ní bàbá sùúrù. Wọ́n lè dúró fún bí oṣù kan, oṣù 2 kan má rí trade. Tó má dẹ̀ wà nínú trade náà, wọ́n lè dúró fún bí oṣù kan, oṣù 2, oṣù 3 kó tó di pé wọ́n jáde. Bẹ́ẹ̀ ni, so àwọn kan tí a ń pè ní types of trader ní. Ṣé wàá rí èyí tó gbẹ̀yìn tí a sọ ní fundamental. Ṣé rí fundamental yìí kò sí ní abẹ́ technical. Tá bá nìkan jẹ́ fundamental, irú àwọn trader wọ̀nyí ni wọ́n nífẹ̀ẹ́ tàbí wọ́n máa ń ṣàkíyèsí sí àwọn nǹkan tó ń lọ ní orílẹ̀-èdè nípa ètò ìṣúná, bóyá ìpinnu ìjọba orílẹ̀-èdè tàbí nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè. Fún àpẹẹrẹ, orílẹ̀-èdè tí ó ń ja ogun, kí ni àwọn nǹkan tó yẹ pé ó lè fi affect ètò ìṣúná orílẹ̀-èdè yẹn? Tàbí tí ìjọba orílẹ̀-èdè bá ṣe ìpinnu pé kan báyìí báyìí, ṣé kíṣẹ́ wà ní, ṣé ká dá iléeṣẹ́ sílẹ̀ ni, ṣé interest rate wa, ṣé ká yí wá ìsàlẹ̀ ni tàbí ká gbé lọ sókè? Irú àwọn nǹkan báyìí ni àwọn trader tó máa fi ń ṣe ìpinnu pé à wọ́n fẹ́ rà, ṣé iṣẹ́ ń pọ̀ ni, ṣé àwọn èèyàn ò ríṣẹ́ ni, ṣé iléeṣẹ́ ń tóbi sí ni tàbí ó ń kéré sí ni, ṣé àwọn èèyàn ń rà kan lọ́jà tàbí wọn ò rà kan ní ọjà, ṣé àwọn èèyàn ń náwó dáadáa tàbí wọn ò náwó dáadáa. Irú àwọn nǹkan bẹ́lẹ̀ ni àwọn fundamental tí wọ́n máa ń wò. Wọn kì í wo àwọn chart tó jẹ́ pé àwọn irú trader mẹ́rin tá a kọ síbi tí wọ́n máa ń lò. Nínú kíláàsì wa tó ń bọ̀, a tún máa tẹ̀síwájú ní ètò ẹ̀kọ́.